Aláròye máa wí o.
Nítorí wàhálà àwọn ajínigbé, gómìnà yìí fagi lé iṣẹ́ POS àtàwọn olókàdá. Nítorí àwọn afẹ̀míṣòfò tó ń fojoojúmọ́ yọ wọ́n lẹ́nu, tó sì jẹ́ pé ọ̀kadà ni wọ́n ń lò tí wọ́n sì ń lo ọ̀dọ̀ àwọn oní POS láti fi gba owó ìtúsílẹ̀ tí wọ́n bá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá mú, gómìnà ìpínlẹ̀ Katsina, Gómìnà Dikko Radda, ti sọ ọ́ dòfin báyìí o pé àwọn tó ń lo máṣíìnì ìpọ owó tí wọ́n ń pè ní POS machine láti fún àwọn èèyàn lówó bébà, àwọn tó ń báàyàn gba iná sára fóònù àtàwọn olókàdá kò gbọ́dọ̀ ṣiṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ méjì kan nípìnlẹ̀ náà. Òfin yìí wáyé lójúnà àti lè mú àdínkù bá ìwà àwọn jàǹdùkú agbébọn àtàwọn ajínigbé lágbègbè náà bí wọn kò tilẹ̀ lè fòpin sí ní kíákíá. Ìjọba ìbílẹ̀ Matazu àti Musawa ní ọ̀rọ̀ yìí bá wí gẹ́gẹ́ bí ètò ààbò apá ibẹ̀ kò ṣe fara rọ rárá mọ́, tó ti ń di nǹkan tó ń fẹ́ àtúnṣe ojú ẹsẹ̀ ní kíákíá. Yàtọ̀ sí ọ̀kadà gígùn, POS ṣíṣe àtàwọn tó ń gbowó fi bá ènìyàn ṣáàjì fóònù tíjọba fòfin dè, wọ́n tún sọ ọ́ di èèwọ̀ fún wọn láti máa ta epo bẹntiróòlù, kí wọ́n máa gbé e pamọ́ sínú kẹ́ẹ̀gì jerrycan tàbí kí wọ́n máa gbé e láti ibì kan lọ síbòmíì nípìnlẹ̀ náà. Lẹ́yìn ìpàdé pàjáwìrì tó dá lórí ètò ààbò tí gómìnà Dikko Radda ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ ètò ààbò, àwọn ọba àti olórí ìlú tó fi mọ́ àwọn èèkàn ìlú míì ló gbé òfin tuntun yìí jáde. Nínú àtẹ̀jáde tí Ibrahim Kaula Mohammed tí í ṣe akọ̀wé ìròyìn rẹ̀ fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 16 oṣù yìí ló fọ̀rọ̀ náà síta. Ó ní gómìnà ní òfin tuntun táwọn gbé jáde yìí kì í ṣe láti ní ẹnìkankan lára o tàbí láti gba ìjẹ lẹ́nu ará ìlú, bí kò ṣe láti fi ti ọwọ́ ìwà ọ̀daràn bíi ìjínigbé àti aburú ọwọ́ àwọn agbébọn bọlẹ̀. Radda ní nínú ìwádìí tó dá lórí bí ètò ààbò ṣe lè fẹsẹ̀ múlẹ̀ tí àwọn ṣe ló ti fi hàn wípé àwọn ibi tí wọ́n ti ń fi POS gbowó àtàwọn ibi tí wọ́n ti ń báàyàn fi owó ṣáàjì fóònù tó wà káàkiri ìjọba ìbílẹ̀ Matazu àti Musawa ni àwọn ọ̀daràn yìí ń lò láti fi ṣiṣẹ́ ibi wọn. Ó ní lórí epo bẹntiróòlù táwọn fòfin dè pé àwọn kò fẹ́ nínú kẹ́ẹ̀gì jerrycan mọ́ tàbí pé kí wọ́n máa gbé e láti ibì kan lọ síbòmíì nítorí àti lè dènà kí epo máa dé ọ̀dọ̀ àwọn agbébọn tí wọ́n ń ṣọṣẹ́ láwọn ìgbèríko àti nínú aginjù ni. Gómìnà yìí tún sọ ọ́ síwájú sí wípé àwọn fòfin de ọ̀kadà gígùn láwọn ìjọba ìbílẹ̀ méjèèjì tọ́rọ̀ kàn nítorí àti lè wọ́gi lé lílọ bíbọ̀ àwọn agbébọn àtàwọn ajínigbé tó jẹ́ pé ọ̀kadà náà ni wọ́n gbójúlé fún ìrìnkèrindò wọn. Gómìnà tó sọ pé òun yóò rí i dájú pé ìjọba òun ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ètò ààbò oríṣiríṣiì láti dá àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ padà sí tìbútòrò ìpínlẹ̀ Katsina sọ pé gbogbo nǹkan tóun ṣe yìí nítorí pé ààbò ẹ̀mí àti dúkìá àwọn èèyàn tóun ṣèjọba lé lórí jẹ òun lógún ni. Gómìnà Radda kò ṣàì fìkìlọ̀ lélẹ̀ pé ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ tó tàpá sí èyíkéyìí nínú àwọn òfin tuntun yìí yóò jẹ iyán rẹ̀ níṣu. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.